Mìíràn bí ẹ kò bá mọ ohun tí à ń ṣe níbí, à ń gbìyànjú láti ṣe àwọn ewì alóhùn Yorùbá, a sì ń ṣe àgbékalẹ̀ ìtàn àròsọ Yorùbá bákan náà. Ṣé ẹ sì mọ̀ pé gbogbo àwọn nǹkan tá a sọ yìí, ìfikọ́ra ni, ìṣehanni ni, ó ní ṣe pẹ̀lú ìṣeré. Ẹ rí i pé bí a ò tilẹ̀ béèrè, gbogbo ẹ̀yin tí ẹ ti wà ń kalẹ̀ ni àti dá yín lára yá lọ́nà kan tàbí òmíràn. Torí náà, jẹ́ kí a pàtẹ́wọ́ fún àti àwọn òṣìṣẹ́ àti àwọn ọ̀gá wa tí wọ́n ń kù wọ́n ní máàkì, torí pé ọ̀gá lóníjó, ọ̀gá sì ni òun wọn, ọ̀gá sì lẹni tí ń ṣe lámìẹ̀tọ́ oníjó àti kí ni.
Kò lè jábọ́.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún ọ̀gá wa lẹ́ẹ̀kan sí i.
Àní kò lè jábọ́.
Ní báyìí, ìṣeré tó kàn ní kí a gbọ́ àlọ́ onítàn láti ẹnu àwọn akẹ́kọ̀ọ́ wa. Ọmọ méjì péré la fi hàn sí. Ọ̀wọ́ kọ̀ọ̀kan sì lo ìṣẹ́jú 10 10. Ọ̀gá àbá lò tó bẹ́ẹ̀, wọ́n láti mọ́ ṣe kí ni, wọ́n láti mọ́ lè tíya. Nítorí náà, ọ̀wọ́ kìíní tó máa fún wa ní àlọ́ onítàn.